Ẹ káàbọ̀ sórí Geography. Orúkọ tèmi ni Joe Adétọ̀nà. Lónìí, màá máa mú yín rin ìrìn láti ẹ̀gbẹ́ Government College títí dé inú Olúyọ̀lé. Tá ó sì máa parí ìrìn àjò yìí sí Mobi. Tí bá jẹ́ pé Johnson Awẹ́ níbi tí a ṣẹ̀ kọjá nísìnyí. Gómìnà àná olóògbé Ajímọ̀bí ni wọ́n ṣe ọ̀nà yìí. Ilé Ògúndòyìn nìyí. Ibẹ̀ ni fence ẹ̀ la ṣì ń wò yìí. So Government College ni ó wà ní apá òsì mi yìí. Bí gbogbo bíbá yìí dẹ̀ ṣe rí nísìnyí ni ẹ̀ ń wò yìí. Ìyànà inú Ọlájí ni eléyìí. Bar kan dẹ̀ wà níbí tá ń pè ní 530, ibẹ̀ la ti kọjá yẹn. Bí open bar báyìí ni, àwọn bush bar nǹkan kan yẹn ni tí ó sì gbayì dáadáa ní ìlú Ìbàdàn. Sharp Corner ni ẹ ń wò ní ọ̀kan yẹn. Àdúgbò yìí ti develop gidi gan. Bẹ́ẹ̀ ni ilẹ̀ sì ṣì wà níbí. Tó bá jẹ́ pé ẹ̀yin nífẹ̀ẹ́ sí kí ẹ ra ilẹ̀ sí àdúgbò yìí. Ó kàn jẹ́ pé ó wọ́n gan ni. Ibí báyìí ni wọ́n ń pè ní Sharp Corner. Ẹ lè gba ibí báyìí jáde padà sí Ẹlẹ́bú, Alexander and Co. Ẹ má gbàgbé pé Yorùbá pọ́nbélé ni wá lórí ìkànnì yìí. Ẹ bá wa subscribe, báyìí máa mú gbogbo àwọn àdúgbò tó wà ní ìlú Ìbàdàn wá fún wa. Òun náà nìyí. Inú Olúyọ̀lé níbi tí a wà yìí. Bovas filling station nìyẹn.
So Mobil níbi tí a tún fẹ́ dé yìí. Tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ yín ní lórí channel yìí, ẹ jẹ́ bá mi subscribe sórí channel yìí, torí àyífẹ́ serve yín mọ̀. And tẹ́ bá dẹ̀ wò pé kẹ́ support wa, ẹ lè click join nísàlẹ̀ fídíò yìí láti support channel yìí. So Mobil níbi tá a dé, and ọ́fíìsì MTN ní Ìbàdàn nìyí.